Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Congratulations, Akinsanya MC Olúọmọ. It's my son to the building. MCO, MCO. It's time for MC to rule out the shaman. Fún gbogbo everybody, MC na the good example. No be lie. National Union of Road Transport Workers in Lagos, MC Malóye tí kò dàrú. Láàrin gbogbo àwọn tó wà mọ́tò, MC na him be good example. If you really love the MC, let us come together and rejoice. Ẹni tí ò lọ yàgò, ẹ jẹ́ kẹ́mu sí kọjá, ẹ ṣáà ti mọ̀. MC ló tọ́ sí Lagos State chairman, ẹ ṣá mọ̀. Ẹ ṣá mọ̀, kájíjọ MC ọ̀gá bá dúpẹ́, ẹ ṣá mọ̀, ẹ jẹ́ ká dúpẹ́. Fọlọ́hún tó ní kẹgbẹ́ gba orókè láàrin ẹgbẹ́ ó tọ́ kẹjọ gan-an. Súnmọ́ mi, súnmọ́ mi dákun MC ọmọ Akínsànyà Aláyìndé o. Jíjú ọpẹ́ ń sìn kí ọmọ sáà. Congrats, congrats to you. Congrats, congratulations. Congrats, ológo ṣálẹ̀ MC. Congrats, everybody. Congrats, dúpẹ́ falẹ̀kùn. Congrats, ọlọ́run èso òjò. Congrats, MC owó mi dà. Congrats, abúlé máa wẹ̀yìn o. Congrats, congrats to you. Congrats, congratulations. Congrats. Ìṣàkàrí tún láti dánukún, ìkàbàrí tí nàzàbí láṣẹ dídùn. Kájọ dúpẹ́ together, MC Musiliu, ọlọ́run adúpẹ́ o, àṣeyọrí ta ni. Tẹ́lẹ̀ bá wáyé tí ń bẹ̀, wọ́n pa kó dẹ̀kú tọ́lọ́run máa ló ṣe, nítorí èèyàn àkàndá MC Musiliu yìí o. Gbogbo everybody kájọ kí MC, congratulations. MC is unique, Musiliu yìí ó kú tí. MC is loyal, is not selfish, Musiliu is a nice man. Musiliu that's everybody, kódà wọn afa. Lórí pastor everybody ṣáni Musiliu yìí dá sí. Congrats, congrats to you, congrats, congratulations, congrats, ológo ṣálẹ̀ MC, congrats, gbé bọ́dì, congrats, ń dúpẹ́ falẹ̀kùn, congrats, ọlọ́run èso òjò, congrats, MC owó mi dà, congrats, abúni máa wẹ̀yìn o, congrats, congrats to you, congrats, congratulations, congrats. National Union of Road Transport Workers in Lagos, MC Malóye tí kò dàrú. Ẹ jẹ́ gbà fún ọlọ́run ló gbéga, ẹ jẹ́ ká tìlẹ́yìn ó máa ṣe kó dáadáa. Union of Lagos Èkó State, Musiliu lábẹ́ kó darí ẹ o. Congrats, congrats to you, congrats, congratulations, congrats. MC wá dúpẹ́, congrats. Oore tọ́lọ̀ ń ṣe, congrats. Tóye Kébù, congrats. Ìláyébù, congrats. Gbogbo APC, congrats. Wọ́n kí MC, congrats. Tinubu Jagaban, congrats. Bàbá Dada, congrats. Kí Koko Zaria, congrats. George Bush, congrats. Pẹ̀lú Papi, congrats. Nikki Stonefield, congrats.
Bó ṣe máa jẹ́ ní ẹ̀ o. MC 2019 Paso. Bó ṣe máa jẹ́ ní ẹ̀ o. Ó bá wọn yẹn gba Pasuma àkúnlé. Bó ṣe máa jẹ́ ní ẹ̀ o. Àmọ́ Èkó MC 2019 ẹ̀kún ló Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gógó bẹ̀bẹ̀ ìwọ personally. Èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Pasuma àkúnlé. MC 2019 ẹ̀kún ló Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gógó bẹ̀bẹ̀ ìwọ personally. Èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Pasuma àkúnlé. Yes. Ìwọ personally, èmi ni máa mú ẹ sẹ́yìn lọ bẹ̀bẹ̀ kúlẹ̀ lábàgà ní Àlábí kọ́ máa gbé jẹ lẹ́nu ẹ. MC 2019 ẹ̀kún ló Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gógó bẹ̀bẹ̀ ìwọ personally. Èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Pasuma àkúnlé. Bó ṣe máa jẹ́ ní ẹ o.
MC 2019 Paso. Bó ṣe máa jẹ́ ní ẹ̀ o. Ó bá wọn yẹn gba Pasuma àkúnlé. Bó ṣe máa jẹ́ ní ẹ̀ o. Àmọ́ Èkó MC 2019 ẹ̀kúnlé Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gọ́gọ́ bẹ̀bẹ̀. Ìwọ pásọ́nálì, èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Paso ààgùn. MC 2019 ẹ̀kúnlé Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gọ́gọ́ bẹ̀bẹ̀. Ìwọ pásọ́nálì, èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Paso ààgùn. Yes. Ìwọ pásọ́nálì, èmi ni máa mú ẹ sẹ́yìn lọ bẹ̀bẹ̀ kúlẹ̀ lábàgà ni Àlàbí kọ́ máa gbé jẹ lẹ́nu ẹ. MC 2019 ẹ̀kúnlé Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gọ́gọ́ bẹ̀bẹ̀. Ìwọ pásọ́nálì, èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Paso ààgùn. Yes. Ìwọ pásọ́nálì, èmi ni máa mú ẹ sẹ́yìn lọ bẹ̀bẹ̀ kúlẹ̀ lábàgà ni Àlàbí kọ́ máa gbé jẹ lẹ́nu ẹ. Kò sẹ́ tí ó mọ̀, àmọ̀kọ́ wọn bá lóní, but ó máa ń fa àwọn kan sí bẹ́ẹ̀ ni o kò lè bá a sí wa. Ìwọ kẹ ìwọ gbọ́dọ̀ bí sí. Onímọ́tò tó ń gbé mi lọ, akéde wa o, ibẹ̀ mo ti máa bọ́lẹ̀ jù mọ́ra o. Torí níbẹ̀ lọ̀gá ń gbé, alájà tẹ̀gbẹ́ tajú nínú nọ́mbà wá, tó sún mi síwájú onímọ́tò o. Tó bá dé ṣòdì jẹ́ ń bọ́lẹ̀ jù mọ́ra o. Lọ́dọ̀ olówó Èkó Musiliu Àyìndé, gbogbo ẹgbẹ́ onímọ́tò ẹ̀ ṣe é pọ̀. Àgbàlagbà wọn ta. Ẹ gbọ́, ẹ káàbọ̀ sí ilé agbára bá a ṣẹ́kù. Ẹ káàbọ̀ sílé agbára bá a ṣẹ́kù. Wọ́n ní mo lẹ́rù kúrò ní disciple. Bẹ́ẹ̀ni mi ẹ̀yìn máa ṣọ̀tẹ̀ kó wá pa. Ọwọ́ ni mo kárí sódà sókè mo kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s, ọ̀gá ńlá. Ẹ̀yin ìjọba ṣe ó ẹ̀ ṣe ká ọ̀rọ̀ nínú ọmọ orí. Ó jẹ́ ká tuntun wá sún gbà ṣápítà àlejò.
Látòrí rẹ́kọ̀díṣàn tó fi lórí káàdì kọ́nà tó ṣàgbára lọ́sùn.
Ó wá jẹ́ wọn àrígbọ́. Ọlọ́run àní wá sílá. Ee, àsìkò many people ló ké mi pàṣẹ jọ. Many people ló ké mi pàṣẹ jọ. Torí pé wọ́n ló àṣẹ fún yín. Afẹ́fún ilé ìjẹ̀lẹ̀ tí yóò. Àdúgbò máa gbọ́ ìjẹ̀lẹ̀ lóbi pọ́n yóò. Onímọ́tò tó ń gbé mi lọ, akéde wa o, ibẹ̀ mo ti máa bọ́lẹ̀ jù mọ́ra o. Torí níbẹ̀ lọ̀gá ń gbé, alájà tẹ̀gbẹ́ tajú nínú nọ́mbà wá, tó sún mi síwájú onímọ́tò o. Tó Ṣòdì jẹ́ ń bọ́lẹ̀ jùmọ́lá o. Lọ́dọ̀ olówó Èkó Musiliu Àyìndé. Gbogbo ẹgbẹ́ onímọ́tò ẹ̀ ṣe é gan. Àgbàlagbà wọn ta. Ẹ gbọ́, ẹ káàbọ̀ sí ilé agbára bá a ṣẹ́gun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.